Bọ́ dúpẹ́ lónìí, mo bọ́ ọyọ̀ bàbá mi, Bàmí Àyìndé sátì máa dúpẹ́ fáláwùrà bí ọba tó dá ọ sí, ọba mi ọ̀run, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ọba tó fún yín lójú tó ní ẹ̀ máa fi rí, ó fún yín létí kẹ́ ẹ̀ máa fi gbọ́, ó fún yín lẹ́nu kẹ́ ẹ̀ máa fi sọ̀rọ̀. Ọlọ́wọ́n bò nígbẹ̀nù ọ̀hún lẹ́nu ẹ̀. Ìgbà mi Àyìndé, ikú ò ní fi ilé yìí ṣòfò, ò ní fi ilé yìí ṣèbùgbé, ẹ̀ ní tọ́lọ́wọ́ sàré. Àyìndé ọmọ Akínsẹ̀yà o, ayédáadé o, dádéwọ̀lú Òṣòdì náà wà lè dúpẹ́ ọ̀yà láìmoore sọ́lọ́wọ́ ọba. Èyí tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí kò tó ń tó ṣẹlẹ̀ òmí tó fi jáde láyé. Àyìndé, Ọlọ́wọ́ ọba ò ní mú ọ, Ọlọ́wọ́ ọba ò ní tẹ ọ, Ọlọ́wọ́ ọba ò ní padà lẹ́yìn wọn tí wá ṣe ni ọmọ ẹ̀ ṣe lọ ìpàkọ́ ògọ́jì tí Àyìndé mọ́mọ́lé bàbá rẹ̀. Àyìndé ọmọ Akínsẹ̀yà o, bí n bá kì í ọtí tí wọ́n kọ́ gbélé tapa léwu pọ̀ mọ́.
Láàrin ọmọ yìí.
Ẹ̀ṣọ́ mi yẹ tápà ọmọ àfàmùsẹ̀lù. Ọ̀tọ̀ ní tápà tí takúlí, ọ̀tọ̀ ní tápà tí tẹ̀pà. Ojúlówó tá a pa nígbègùnú ọ̀dẹ́lẹ́gùn mọ́nà mímọ́. Ṣé wọ́n ti nà mí lẹ́ẹ̀kan lọ́jọ́ mo gbọ́ pélé tápà ń jó? Mo sáré sáré, mo fẹ́ gbọ́dọ̀ ọ̀ya lọ torí aṣọ kọ́, torí ẹ̀wù kọ́, torí ikú rání ni. Àìdé o, bí n bá ní ekú bẹ́ẹ̀ là sí, ekú bẹ́ẹ̀ là sí. Ìdẹ́wò, ìdẹ́wò, ekú bẹ́ẹ̀.
Orúkọ tèmi ni Alhaji Abdulhakeem Olúwọlé ọmọ Cole, tí gbogbo ayé mọ̀ sí Baraka. Alhaji Muslideen Akinsanya, ọ̀gá tí Ayédáadé Gbadéwọ̀lú àkọ́kọ́, àwọn ló ń ṣọjọ́ òbí lẹ́nìí. Tó bá gẹṣin nínú mi kò ní kọsẹ̀. Paroni àti wà ní gbogbo CGI lágbọ́rọ̀ ọlọ́wọ́n ní mọ̀ṣì òṣì òní mọ̀ wọ́n, wọn ní fọwọ́ gbọ́mọ sí wọn ní mọ̀ sàárè ọmọ, ọmọ ò ní kú mọ́ wọn lọ́wọ́, ayé ò ní kú mọ́ wọn lórí. Gbogbo mo fẹ́ mo fẹ́ wọn lọ́lọ́run bá máa fẹ́, gbogbo mo kọ̀ mo kọ̀ wọn lọ́wọ́n ọba ọlọ́jọ́ ènìyàn akọ̀. Gbogbo nǹkan tó ń dùn wọn lọ́kàn lágbọ́rọ̀ ọlọ́run ọba ọlọ́run asọ́dẹ̀rìn. Ẹ ṣáà ti mọ̀ olúùlù ni kò sónítọ̀hún. Olú ọmọ ta ló ní kó pọ̀, onítọ̀hún kú kílẹ̀ tó mọ́ olú ọmọ títí wa. Wò ó ṣé àmà mi lẹ́ni ọjọ́ bí kò ní dọjọ́ kú mọ́ yín lọ́wọ́, lẹ́ni ọjọ́ bí ẹni fàìsàn ló gbà, lẹ́ni ọjọ́ bí ẹni ká gógó sọdún. Ṣé àmà mi ó yẹ wọnú ògo yín lọ, mi ò gbọ́ kú yín, ó yẹ tá mọ́ra, ẹ dè mẹ́sẹ̀, ẹ fi sọ́rùn, ó yá bá mi today sí ọ̀dẹ̀ bá mi, ó yá ẹ enjoy day.
Àyìndé ta ló mọ̀lú bọ́ọ̀lù ọ̀gbọ̀n àwùjọ lókè ọ̀la. Àyìndé bí ìbátúkì ọ. Ọmọ gbẹ̀bí ayé tún nìyẹn, ọmọ gbẹ̀bí ọ̀run. Bàbá yín gbẹ̀bí ayé tọwọ́ tún lọ lè gbẹ̀bí ọ̀run. Ọmọ lọkọ nílùú iṣẹ́ yìí, ọmọ wájú ọlọ́kọ̀, èyí tí sòwò, ẹ̀kúlé ọlọ́kọ̀, àṣẹ̀dẹ̀dẹ̀ àlekè, àgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ọlọ́kọ̀, àtẹ̀yẹbẹ, yẹbẹ, yẹbẹ, yẹbẹ lójú omi, ọmọ káfọ̀ páwà, káfàjẹwà, kásọ̀ ọ̀pánu, kásọ̀ ẹ̀jẹ̀nu, káfọ̀ gèdègèdè ọ̀rọ̀ àwọn òde iṣẹ́ yìí. Àyìndé ta ló rán mi wá bí? Ta ló ní máa kì ọ́ bí ológun ẹrú? Tó ní kì ọ́ bí ọlọ́gbọ́n òfà. Ọlábísí Èjì dí ọmọ Balógun. Òun ló ní ẹ bá kí bàbá mi ni, ọ̀gá mi ni, ẹni bí ẹni ni, ẹni tó ṣe mú yàngàn láwùjọ ni. Ẹ̀gbọ́n Ọlábọ̀dé, Òkè Spice Prices ló gbé wá débi. Ó ní pé àṣà alátagbà mọ́mọ́ gbé. Àṣà alátagbà mọ́mọ́ gbé. Musiliu Àyìndé táyé tí ń bọ̀ yìí o.
Àṣà alátagbà máa gbé.
Ó yẹ sọ pé ikú olójijì màmá
Bẹ́ẹ̀ni o. Ikú olójijì màmá gbé.
Àyìndé màlẹ́ o, táyé tí ń bọ̀.
Orúkọ mi ni Ọláìwọlá Razak tí gbogbo yín mọ̀ sí Òjò Pagogo. À ń kí olórí wa, ọ̀gá wa, MC Olúọmọ, Alhaji Musiliu Ayinde Akínsànyà pé wọ́n kú ewu ọdún o. Ẹ̀mí wọn á ṣe ọ̀pọ̀ ọdún láyé, àṣèyí ṣàmọ́dún, ọdún ayọ̀ náà wọ́n máa ṣe o. Happy birthday.
Bọ́ ọ bá jí lówùrọ̀, bọ́ ọ bá ti jí, jẹ́ fún ọ ní fàkà jí máa hàn bó ṣe ń bẹ nínú Kùránì, ó ń bẹ nínú òwe Yorùbá. Ẹ̀jẹ̀ ọmọ Akínsànyà gbadéwọ̀lú gbogbo ṣòro.
Adéwọ̀lú àkọ́kọ́.
Wọlé ní àkọ́kọ́. Ọlọ́run ọba ti fún wa ṣe. Ọlọ́run ọba ti fún wa ṣe. Èyí tó tún wá wà níwájú kọ́lọ́run fún wa ṣe. Ọlọ́run bí Muhammad. Ọ̀tá ẹ̀ ó jí ìyá púpọ̀ kó tó kú o. Ọ̀tá ẹ̀ ó jí ìyá púpọ̀ kó tó kú. Ọmọ ní odó kì í bá ìyá ẹ̀ ṣe é. Ojoojúmọ́ ayé ìyá ni. Ọ̀tá ẹ̀ ó jí ìyá púpọ̀ kó tó kú. Ọ̀tá ẹ̀ ó jí ìyá púpọ̀ kó tó kú. Ọ̀tá ẹ̀ ó jí ìyá púpọ̀ kó tó kú. Ọmọ ní odó yìí bá ìyá ẹ̀ ṣe é. Ojoojúmọ́ ayé ìyá ni. Ọ̀tá ẹ̀ ó jí ìyá
Àmín.
Wọ́n láti ń jẹ́jì ayé òní jẹ́ ọgbẹ́.
Àmín.
Wá wọ́n láti jẹ́ tayé ẹ̀ òní ta. Bàmí Àyìndé wọ́n láti ń jẹ́ ìrìn ẹ̀ nírìn lọ.
Àmín.
Wá wọ́n láti ń jẹ́ àrùn. Gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé òní parun mọ́.
Allahumma àmín.
Wọ́n láti ń jẹ́ fà. Gbogbo tẹ́ ẹ bá ti fà ní ti dandan kó máa tó yín lọ́wọ́. Wọ́n láti ń jẹ́jẹ́ ó ń bẹ nínú Kùránì pé sánmọ̀ méje ilẹ̀ méje, ń bẹ nínú Báíbù pé sánmọ̀ méje ilẹ̀ méje, oore méje tí ó lópin kọ́lọ́ mọ̀ ṣe fún yín. Wà wọ́n láti ń jẹ́jọ́ ẹ̀jẹ̀ ọmọ Akínsànyà, ẹjọ́ kéré ó tóbi ọ̀ọ́nì ogun ẹjọ́ ọ̀ọ́nì sọ́kù. Wà wọ́n láti ń jẹ́ wà kówó tún wá wá ọmọ owó wá àlàáfíà kó fi lé yín ṣe gbogbo tẹ́ ẹ wá fi dùnú kó jọ ẹ ní bí ìbànújẹ́ gbé ta. Àìdí ọmọ Akínsànyà o gbadéwọ̀lú àkọ́kọ́ oṣù gbogbo tẹ́ ẹ fi ìdùnnú kó jọ ẹ ní bí ìbànújẹ́ gbé ta.
Allahumma àmín.
Wọlá bíbí ànábì wọn. Láyé ramani rọ̀yìn yájọ́ alẹ́sìn amọ̀nù yàjúlùkún àti jáàtì tuntun gómìnà sábì túmínú náà bí láyé rasulihi fi sabilillahi bí amwalikum anfusikum zalikum
Happy birthday to you, Allah. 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 Long life and prosperity. Happy birthday to you, Allah.
Yeah, Jigida Yo Baba say Officer Gaji in the building. Happy birthday to you, Alhaji Musiliu Ayinde Akínsànyà Olúọmọ. Kò ní bàjẹ́ bàbá. Àwọn Yorùbá sọ pé nǹkan mẹ́ta ló ń yọ̀yàn lẹ́gbẹ́: ikú, àìsàn àti òṣòṣò ní ta yín, ikú òjijì ò ní pa yín. Ẹ ní rògbò àìsàn lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lókèlókè. God bless you, bàbá. I wish you all the best in life. I love you. Mwah, mwah.
Rí gbọ́ gan ìwọ̀n tá a rí gbọ́ lè ní pọ̀. MC Olúọmọ Alhaji Akínsànyà Musiliu Ayédáadé, owó máa ló ń ṣe birthday o. Bẹ́ẹ̀ sì ni ìwé mímọ́ sọ fún wa, Quran àti Bíbélì sọ fún wa pé ó yẹ ká máa rántí ọjọ́ ìbí wa ká lè máa dàgbà ní ìmọ̀, ọgbọ́n àtòye. Ẹ wo ẹ̀yin èèyàn mi, ní agbára Elédùmarè, ọjọ́ ìbí gbogbo wa ò ní dọjọ́ bí. Mo wá bá Alhaji Musiliu, mo bá wọn yọ̀ lẹ́nìí wípé wọ́n tún lọ́jọ́ èní. Ẹ̀mí gígùn, àlàáfíà Ọlọ́run á bá mi fi jogún fún wọn. Wọn ò ní mọ sàárè ọmọ, wọn ò ní rí kó aya lágbára Ọlọ́run. Nǹkan tó wù wọ́n lọ́lọ́run á bá mi ṣe fún wọn nírọ̀rùn. Congratulations for today birthday. Ẹ ṣọ̀pọ̀ ọdún láyé.
Ọmọ Akínsànyà, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Tọdún tí mo ti ṣojú ẹ̀mí yín. Àní fi ń ṣàwátì jẹ́kan.
Jacob tó máa yẹ ipò àì.